Aláàfin gbéná wojú Ọ̀ọ̀ni po, èyí làṣẹ tó pa fún un. Ohun tí ó ṣeé ṣe kó dá ìjà ńlá sílẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ti ṣẹlẹ̀ báyìí pẹ̀lú bí Aláàfin Ọ̀yọ́ Ọba Akeem Abímbọ́lá Owóadé Kínní ṣe gbéná wojú Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì tí í ṣe Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Èyí kò ṣẹ̀yìn oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá èyí tí Ọ̀ọ̀ni Ògúnwùsì fi gbajúmọ̀ oníṣòwò ọmọ Ìbàdàn kan, Olóyè Dọ̀tun Sànúsí, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ bíi Ìlànì jẹ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí. Ìgbésẹ̀ yìí ni Aláàfin Owóadé rí gẹ́gẹ́ bí àfojúdi tàbí ìwà ọ̀yájú ló bá pàṣẹ fún Ọ̀ọ̀ni láti fagilé oyè náà kó sì gba ìlẹ̀kẹ̀ oyè kúrò lọ́rùn ìjòyè tuntun náà ní kíákíá. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé Monde ọjọ́ 18 oṣù yìí nípasẹ̀ Alàgbà Bọ̀dé Dúrójayé tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀, Aláàfin sọ pé ọjọ́ méjì péré lòun fún Ọ̀ọ̀ni láti fagilé oyè tó fi ọkùnrin oníṣòwò náà jẹ, bí bẹ́ẹ̀ kọ́ ó ti fọwọ́ padà òun lójú nìyẹn. Bẹ́ẹ̀ ẹni tó bá pe ṣoṣo ó di dandan kó rí ṣoṣo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ohun tí Ọ̀ọ̀ni dánwò yìí ìwà ọ̀yájú ló jẹ́ sí Aláàfin nítorí Aláàfin nìkan lọ́ba tó lágbára nílẹ̀ Yorùbá láti fi èèyàn joyè tó kárí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ó tẹ̀síwájú, ó ní ńṣe lọ́ọ̀ni hùwà bíi ẹni tó ga kọjá òfin tàbí ìbáwí nígbà tí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ti pàṣẹ sẹ́yìn nígbà kan rí pé Aláàfin nìkan ló lágbára láti fi ẹnikẹ́ni joyè lórí gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní orí Ilé-Ifẹ̀ àti ilẹ̀ tó wà lábẹ́ ẹ̀ nìkan ni Ọ̀ọ̀ni lágbára lé lórí, ibi tó sì jọba lé lórí ọ̀hún pàápàá ilẹ̀ Ọ̀rànmíyàn ni, nítorí ibi tó ń pè ní ìjọba ìbílẹ̀ Ọ̀rànmíyàn nígbà kan ni wọ́n pín sí méjì tó di ibi tí wọ́n ń pè ní àárín gbùngbùn Ifẹ̀ àti àríwá Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí. Nígbà tó ń pa Ọ̀ọ̀ni Ògúnwùsì láṣẹ láti gba ìlẹ̀kẹ̀ oyè kúrò lọ́rùn ìjòyè rẹ̀ tuntun náà, Aláàfin Owóadé kìlọ̀ fún alága ìgbìmọ̀ àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà láti má ṣe ṣi oore-ọ̀fẹ́ àǹfààní ìbáṣepọ̀ àlàáfíà tí òun fún un lò. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.